Fi ọmọ yín ṣọ́yàn mọ́. Kó ní kálukú dẹ̀ lọ́ máa dira fọ́mọ ẹ̀, wọn ò ní rọ́mọ ẹ lò ó lè ṣoògùn ẹ̀. Tí ọkọ bá ní pé wọ́n ń ṣoògùn ẹ̀rọ ni ó lè ṣe, wọ́n ń ṣoògùn ẹ̀. Tàbá wí tán wá ní ẹ má sọ̀rọ̀ ògùn, ẹ má sọ kínní. Tó bá gbé orí ẹran fún ẹ pé kò jẹ́ káyẹ̀ lè dáa, kí ayé má mú ẹ jẹ́, tó o bá jẹ́ okú gbé ẹ sọ pé ó ti lọ, ọ̀nà lọ nìyẹn. Kí là ń bá ká? Ṣe èèyàn máa worú mi èyí sì wálé mi náà ń dira, wọ́n á worú mi wálé mi náà ní nǹkan kan tí mo lè máa lò. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Tẹ́ ẹ bá wà nílùú Nàìjíríà tó ń fi ọmọ ẹ ṣọ́ àwọn olórí burúkú, wọ́n máa padà lu ọmọ ẹgbẹ̀yìn ni. Ọlọ́run jẹ́ kán lu ọmọ yín. Ẹ ní láti be careful, kẹ́ ṣọ́ra gan. Number one, ẹ ṣọ́ra fún ẹ tẹ́ fọmọ yín ṣọ́. Ẹ bá mi ṣe ẹ ṣọ́ra fún àwọn onílégbé yín, ẹ ṣọ́ra fún wọn dáadáa. Ẹ wà very careful pẹ̀lú ẹ tẹ́ fọmọ ṣọ́. Ẹ wà very careful pẹ̀lú ẹ̀gbọ́n ẹ, wà very careful pẹ̀lú àbúrò ẹ, wà very careful pẹ̀lú ẹ tó bẹ́ẹ̀ gbé. Kò sábúrò, kò sẹ́gbọ̀n, kò sẹ́bí kankan mọ́. Tó bá ń tọrọ ẹ̀jẹ̀ ló kù. Ṣe gbọ́ mi àbẹ́ gbọ́ mi? Tó bá ń tọrọ ẹ̀jẹ̀ ló kù. Nǹkan tó ń rìn ní sí oògùn owó ni. If you like, believe it or not, ní risk títí ẹni yẹn. Èèyàn kan máa sọ fún yín pé kò sóògùn owó, ẹ máa tọrọ yín jẹ. Oògùn owó ti wà ìdọ́ǹtè. Kò sí ìlú tí ò ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ ìṣẹ̀rù pé lówó lẹ́kọ̀ọ́ tí wọ́n bá máa sọ́ọ̀sì wọn ni à wọ́n ṣóògùn owó lẹ́kọ̀ọ́. Ẹ máa tọrọ yín jẹ. Another 23 years old boy, another 23 years old boy from state mi ní dárúkọ mọ́, because tá a bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ state, à ń tọra wa jẹ ni pé ìlú kan, ìlú kan, kò sílùú tí wọ́n ti ń ṣoògùn owó. Ẹ kọ́kọ́ mú yẹn number one. Àwọn kan lè wá gbóná o, torí mo rí pé Ìlọrin, Ìlọrin náà ń dárúkọ. Ìlọrin lè gbóná dùdú ìlú mi lọ o, àmọ́ àwọn ìlú kan náà wà tó gbóná táṣìírí wọn ò tí ì tú. Ṣé rí ọdún tá a wà yìí, ọdún túnà ṣeré ni. Bẹ́ẹ̀ ni, ọdún tá a wà yìí, ọdún mi lè mú jẹ lọ ní. Ọdún tá a wà yìí, ọdún pò ṣèkà ò ní escape ẹ̀. Tó bá ti ṣe tipẹ́, 2025 ló máa ba tiẹ̀ jẹ́. Ọdún tá a wà yìí, ẹdún olófòófó, àwọn tó ń ṣòfófó, àṣírí wọn máa tú. Ọdún tá a wà yìí, àwọn tó ń gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń gbé káàkiri tí wọ́n mọ̀, àṣírí wọn máa tú lọ́dún yìí. Ọdún tá a wà yìí, àwọn tó ń bára wọn jà tá àti ẹ̀kàkà kan gbìjà kan settle ìjà fún wọn báyìí, wọ́n ń dákun ni. Mo post sùúrù bàbá ìwà tí Barrister kọ. Mo rí idiot kan tó bọ́ sábẹ́ kíní mi, ó ní mò ń take side wẹ́ lójú títí ẹ nìyẹn. Ṣe rí ẹ̀yin parent tẹ́ bá wà lórí bíbá, ẹ̀yin parent tẹ́ bá jẹ́ òbí, ẹ má wulẹ̀ sọ pé ẹ ní ṣíà kínní yẹ ṣíà ẹ̀. Ó jọ máa wúlò fún wa ní ọ̀rọ̀ tí n bá sọ, ó kàn máa pick nínú ẹ̀ ni. Kì í ṣe dandan kó gba ọ̀rọ̀ mi o, but at the same time, tó bá wà rò deep down nínú ọpọlọ ẹ, nínú orí ẹ, wàá wò pé nǹkan tí bá ọ̀gbẹ́ni yẹn sọ, ó yẹ kí n ṣe ẹ. Ẹ ààrẹ sọ̀rọ̀ kan tí ò da, ìyẹn ló ṣe ní gbọ́rọ̀ mi. Dey play. Tó bá gbọ́ dey play, ó ń tún ara ẹ jẹ ni. Ṣe ní time tí àwa bá ti ní àsìkò láti sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, a máa sọ. Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fi àsìkò yìí, mo fi kí bàbá mi, bàbá mi Bánjí Akíntóyè. Ẹ bá mi kí bàbá wa, bàbá Yorùbá. Bàbá ṣe 90 years lénìí. Bàbá wa Bánjí Akíntóyè, àwọn náà lead Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, nínú ìwà àbàjẹ́ yìí, nínú ìwàkiwà yìí, nínú ìsọkísọ yìí, nínú nonsense àti àwọn tó fẹ́ rówó, àwọn náà fi ẹnu wọn náà fi wú géètì wọn bà gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn boys tí a lérò wọ́n já sínú kínní, wọ́n fẹnu wọ́n fi tú Yorùbá nation. Àwa wí tán, àwọn kan á ní ààrẹ Almarufu, kí ló tó sọ̀rọ̀, ó ti gbowó fẹ̀kàn tẹ́lẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ pé mo ti gbowó lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Inú mi ò bá dẹ̀ dùn tí ṣe Tinubu bá tiẹ̀ rántí mi pé ààrẹ, 500 million tọ́nà fún ẹ, tó ní mi ìmọ̀ṣẹ́ tí mo ṣe láì ṣe pé mo pààyàn fún wọn, kí ló fẹ́ fún mi 500 million fún owó kíni? Tèmi náà bá gba, ẹ̀mí mi ò ní balẹ̀, màá máa bẹ̀rù ni. Bọ̀tẹ́lẹ̀ tí mo wá sọ ìyọ̀rọ̀ ẹ̀yìn ìyá ni. Ẹ jọ, ẹ rí pé mò ń tẹnu mọ́, mò ń tẹnu mọ́. Eléyìí, ọmọ àǹtí ẹ̀, ọmọ ọdún 7 ló tún mú lọ, ló fẹ́ fi ṣògùn owó. Lórí ọ̀rọ̀ ògùn owó yìí náà ni, torí topic yẹn lè yà mí ní pẹ́, 10, 20, 20 minutes before then, topic lè padà yà. Ẹ̀yin màmá, ẹ̀yin sister mi, alákọ̀ọ́kọ́ ọ̀nà yìí ó kíní ìpín gan.
Ìwọ tó ń fi ọmọ fún àwọn àbúrò ẹ, tó ń fọmọ sílẹ̀ fún àwọn àbúrò ẹ, sórí ọmọkùnrin tó bá ti fi lè lé ní 20, 22, 23 years, ẹ watch out fún ọgán o. Ṣé mọ̀ pé tóbìnrin ni mo sọ ní ìjẹrin àbíjọ́ ni mo sọ̀rọ̀? Ṣé ní ọmọkùnrin tó bá ti ń wọ close to 23, 24 to 25, wọn ò fẹ́ ṣiṣẹ́ o. Wọ́n ń gbé bọ̀nà dúró de àwọn olórí burúkú ọmọ tó yẹ pé ìgbà táwa wà ní èjì yẹn gan, táwa wà ní 2021, ₦120 lówó oṣù mi, ₦120 adẹ̀kájú ọ̀kánjú àwa. Àwọn ọmọ tá a ní sí òkájú ọ̀kánjú à. Ẹ wá rí gbogbo àwọn àáfàá káàkiri, àwọn wòlíì tó bá lọ party, wọ́n máa gbé owó dání báyìí, wọ́n máa ná eléré. Àṣírí yín ti tú o. Àáfàá tó bá bá wí ni kó dáhùn. Nígbà kéwàá sọ pé ẹ ganu sínsìn, ṣé ọ̀rọ̀ yín ò ti wá di ganu sí? Àáfàá tó bá bá wí, tó o bá ti fi lè jáde tó ní ọ̀rọ̀ tá a rẹ sọ yẹn, ológun owó la máa kà é kún. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni àáfàá wòlíì tó bá ègé sọ̀rọ̀ tá à ń sọ yìí, ológun owó la máa kà é kún. Bíbélì yín dà? Where is your Quran? Kí ni ọ̀pá afá yín dà tẹ́ fi ń tẹ ìjì ògbè? Ṣé bí wọ́n ṣe kọ́ wa nìyẹn? Ilé ìjọsìn ti dé ilé ijó. Wọ́n máa jó, ẹ máa jó ní, ẹ máa wà ní church àbí mọ́ṣáláṣí sí, most especially church. Tó bá ń jó báyìí, okó ọkùnrin á dẹ̀ máa lé lábẹ́. Kí ló fà á? Nígbà tí jẹ̀díjẹ̀dí ò ṣèyàn, àwọn obìnrin á kó ìlẹ̀kẹ̀ sídìí ní church, most especially Cele. Àwọn á kó ìlẹ̀kẹ̀ sí church CAC. Tẹ bá bọ́ bí, ẹ wá bú mi, mo lésì fún yín. Tẹ bá bọ́ bí gangan la ṣe níbi máa tú àṣírí yín. Ẹ ṣàrò adákẹ́kẹ́ máa gbọ́. Tẹ bá lọ church báyìí sìn, wọn ò ní play orin gidi, orin àwọn ọmọ music, àwọn orin àwọn wèrè náà máa play. Wọ́n máa máa gbọ̀n dí báyìí. Ẹ máa máa rí ìlẹ̀kẹ̀ tó máa máa roll. Báwo lọkùnrin ṣe máa máa rí ọkùnrin tó máa máa gbọ̀n dí? Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin ló wà lẹ́yìn. Wọ́n á wọ̀n mọ̀ máa máa gbọ̀n dí gbọ̀n dí gbọ̀n dí yẹn. Okó ọkùnrin á máa le. From there, ibi tí ṣìnà máa ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọn ò ní nǹkan kan tó fẹ́ fún wa náà mọ́ ní church ju pé tẹ́ bá ti róbìnrin àtọkùnrin tó lọ church, ọmọ tó lọ gbé náà wà lọ, kò sádùúrà mọ́. Àsàlátù tẹ́ bá ti rí tó bá ti kọ́ ní tàkásùfé ń bẹ̀, kò sádùúrà mọ́. Wọ́n ti bára wọn sùn ní rẹpẹtẹ. Ilédì nìkan ni mo rí pé ó yàtọ̀, torí àwọn aláwo, ẹ má bínú o, lọ́ fi sọ pé ẹ̀sìn àkọ́kọ́ lẹ́yìn sọ di ẹ̀sìn, ẹ máa ní ẹ̀sìn kẹta. Ẹ̀sìn àkọ́kọ́, èmi ọmọ mùsùlùmí ni mí, àmọ́ ilé bàbá mi, awo awo gidi ni wọ́n, tí wọ́n gbé ẹ̀sìn bàbá ńlá bàbá wọn, wọ́n gbé lẹ̀, wọ́n tọ́ bọ Kùránì lójú. At the end of the day náà, àti rí i pé scam ti pọ̀ nù Kùránì. Àwọn àfáà alálùbáríkà ti sọ̀rọ̀, à ń gbọ́ káàkiri. Ìwọ tó bá wà lórí internet, check your internet and see what is going on. Má kàn jókòó kó máa lọ wọ́n ọmọ tó ń dóra wọn lórí TikTok, kó máa wọ́n tó ń sọ̀sọ́kùsọ lórí Facebook. Go to Facebook and check àwọn tó máa ń sọ̀rọ̀ gidi. Ẹ listen, kẹ́ share fún ọmọ yín. Ìwọ brother mi tó wà lórí bíi tó ń wo kinní yìí, má dáwò, share kẹlòmíì gbọ́. Number one, ìwọ tó bá lọ́mọ, ọmọ 23, 24 years lọ́kùnrin, ó tètè máa bá ọmọ ẹ̀ ń wọ̀ ọ̀dà wà sọ máa padà rẹ́wọ̀n yìí. Wàhálà bíi Ramoni ni ó máa rẹ́wọ̀n yìí. Mo sọ lánàá yìí pé, mo sọ pé kọ́ máa tí ì jẹ́ kí wọ́n pa bọ̀bọ̀, kọ́ máa tí ì lọ dá ẹjọ́ sentence to kinní kan by hanging or by death or by kinní kan life imprisonment, kọ́ máa tí ì dá ẹjọ́ yẹn. Àwọn ìjọba tí mo dẹ̀ sọ, thank you. Àwọn ìjọba tí mo kàbílà bá mi fi cup mi gbé omi, fi 4 minutes sí.
Okay.
Yeah, kàn fi 4 minutes sí. Ọ ó dẹ̀ ṣe lè filẹ̀ kan bá ń kọ́ ẹ̀ filẹ̀ because mo lè tó bí 15 minutes lórí show yìí.
Alright.
Okay, now, ìwọ tó bá wá lọ́mọ 15 years, lọ́mọ kékeré 10 years, 8 years, ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ̀ tí mo post láàárọ̀ yìí yẹn sọ. 23 years ni ó wá lọ ọ̀dọ̀ babaláwo. Ok, babaláwo wá tán. Irú àwọn babaláwo yẹn, Ọlọ́run á jẹ́ kí bàbá yẹn ṣoríire. Babaláwo yẹn wá tán wípé kó lọ mú ọmọ yẹn wá, torí tí babaláwo yẹn ò bá tán, ó máa padà lọ́bòmí tó máa ti ṣiṣẹ́ yẹn fún. Babaláwo wá ní kó lọ mú ọmọ yẹn wá, ipe bọ̀tọ̀ ọmọ yẹn ò ní kú. Ó wá fẹ́ lo sáà, ó fẹ́ lo ìgbà ọmọ ọlọ́mọ. Ó tún wà bold pé òun ti promise pé òun máa máa tọ́jú ọmọ yẹn, ó máa rán lọ school. Ẹ bá mi share ètò yìí tó bá wúlò fún ẹ. Tí ò bá wúlò fún ẹ, má share, get out, má wulẹ̀ comment o. Èmi ò ń bẹ̀bẹ̀ o, mi ò ń bẹ̀yàn. Tí ò bá ti wúlò fún ẹ, kò just get out from my page and get out. Tó bá wá bí, tó bá wá comment, bá padà ní màá padà wá ṣe show, màá dẹ̀ gbé e ṣépè, torí ọ̀pọ̀lọpọ̀ ìkà ó wà nínú àwọn tó yẹ pé tẹ bá ṣe àkíní sí mi. Ìsọ yín fans mi ò mọ ẹ̀yin tẹ jẹ́ rí fans mi.
If you know you cannot share this or nǹkan tí mo sọ yẹn kò ring bẹ́ẹ̀ létí ẹ, please just step out, go check next door. Àwọn míì ṣe live lọ́wọ́. Èmi ò ń ṣe live tó ń ba ayé èèyàn jẹ́. Ó ti yé yín, live tó ń tún téèyàn ṣe ni. Mo dẹ̀ sọ pé whatever you do, internet will never forget. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, internet will never forget it. Ẹ máa padà rí in 10, 20, 30, 40 years tá a bá tí kú, internet will never forget. Mi náà gbàdúrà kí n pé 90 bí bàbá wa tó ṣe ọjọ́ ìbílẹ̀ ni. Now, ọmọ 6 years, 7 years, ẹ máa lọ fi ọmọ yín tìyàn. Tó o bá fi ọmọ ẹ tìyàn, máa sọ fún ọ pé inú ò gbọdọ̀ rún ọmọ mi o. Ó better kẹ́ lọ wá ibi àwọn tó wà competent tí ẹ lè fi ọmọ ṣọ́. Bóyá kò into tá à ń sọ ni a lot of business ló yẹ káwọn èèyàn máa ṣe. Nanny, nígbà tó yẹ pé àwọn nanny tó ń fọmọ tọ́nà, olórí burúkú ni wọ́n. Mo rí nanny kan, ó dẹ̀ gbé ọmọ kékeré lẹ̀, ó dẹ̀ gun orí ọmọ yẹn. Mo rí nanny kan tó jẹ́ pé wọ́n ní kó máa tọ́ ọmọ ní the same Nàìjíríà wa, ó dẹ̀ ń fún ọmọ ọlọ́mọ, ó dẹ̀ ń fún ní ìgbẹ́jẹ. Ṣe ti wá rí i pé ayé ti yàtọ̀? Nígbà tẹ́mi bí àwọn eléyìí tó kàn wá lóyìnbó, a máa fi ṣọ́ àwọn èèyàn ní máa lọ tèmi, ìyá mi á lọ tí a máa fi ṣọ́ wọn ní à ẹ bá wọ ọmọ yín o. Àwọn aráalé ló ń tọ́jú ọmọ ọlọ́mọ ńgbà náà. Kò sẹ́ni tó lè bá yín tọ́jú ọmọ ń sìn. Bó o mọ́mọ fún yàn kó bẹ́ẹ̀ tọ́jú ẹ̀, tó bá rí nǹkan tó lè gbé lọ́mọ yẹn lórí, ó máa gbélé lórí ẹ̀nà lọ. Kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ mọ́. Àwọn obìnrin kò fẹ́ ṣiṣẹ́ mọ́. Ìjọba ló dẹ̀ fa gbogbo nonsense yìí. Ìgbà táwa wà ní èjì yẹn, mi ìgbọ́ àtàbá gbọ́ nǹkan oògùn owó yìí, tá bá gbọ́ ọ̀nà lókè láti máa ń gbọ́ pátápátá. Àwọn boys lè ṣe guys, wọ́n lè lùyàn lórí, wọ́n lè ṣe, but ológun owó yẹn èmi ò gbọ́. Mo kàn máa gbọ́ guy ní guy máa bí kan ní 19 kan ní ẹ ẹ wọ́n láwọn code òṣì tó máa ń lò nígbà náà. Wọ́n kúkú gbá èmi gangan rí. Ẹni tó súnmọ́ mi, ó gbá mi lọ́dún náà lọ́n. Bọ̀bọ́ tó gbá mi sì, ó ti dẹnilẹ̀. Ó connect nítorí pé ó mọ̀ mí dáadáa. Ọmọ àdúgbò ni tó bá ń jókòó sọ̀rọ̀ mi, tó máa wá mu tí ọ̀fẹ́. Mo forúkọ bò láṣìírí torí àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò ẹ lè wò ó. Àwọn sùúrù máa ń pọ̀ lórí ibi. Ó sọdá láti street wọn lọ́hùn, street kẹta, ó máa sọdá Akérèlé, ó máa ti yáwọn tó yé, á wọnú Táíwò Way, á ṣẹ̀ṣẹ̀ wá bá èmi lọ́hùn kan. Táíwò Way báyìí ní ṣọ́ọ̀bù mi wà ń gbà náà. Ó tòwé àwọn boys báyìí, 120,000 náà gbà lọ́wọ́ mi. Eléyìí tí mo sọ, that was 1995/96. ₦120,000 owó yẹn. Irú owó yẹn o ni mo fi kọ́kọ́ ra mọ́tò tí mo kọ́ lò láyé mi, Mazda 626. ₦120,000 ni mo rà lọ́dún náà lọ. Ọba tàbá wa ń sọ̀rọ̀, wọ́n mọ̀ ní kinní kan, wọ́n ń wo ni. Ọlọ́run ò fìyà jẹ mí. Mo ti sọ sórí mi o. Ọlọ́run dẹ̀ kẹ́ mi dì sí, ó dẹ̀ máa kẹ́ mi tí máa fi kú ni. Á dẹ̀ kẹ́ àwọn ọmọ mi, á kẹ́ ẹ̀yin náà. Ẹ má bínú pé mi ìdárúkọ mi nǹkan fẹ́ kí kíní yẹn, ibi tí mò ń lọ kí lè lọ́bẹ̀ straight ni. Nígbà náà, láyé ìgbà yẹn, ẹ mọ iye tá a máa ra búrẹ́dì? O ò lè ra búrẹ́dì ní ₦3 láyé. Níbo ló ti fẹ́ rí? Nígbà tí wàá wà yìí ń gba ₦120 or ₦120 ní owó tẹ̀ lè fi ra sweet ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ àwò mo ọjọ́ orí mi, gbogbo ilẹ̀ mọ́. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sìn, mò ń sọ bíi 37 years ago. Yes, 37 years ago. Gbogbo ẹ̀ tẹ́ ẹ jẹ́ set mi bì lẹ́ mọ̀ nǹkan tí mò ń sọ. Àfi tẹ́ bá fẹ́ pa ọ́ lókù. Ẹ share, ẹ love, ẹ like, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ share ẹ káwọn èèyàn rí. Ẹ tọ́jú ọmọ yín. Tọkọ-tìyàwó ló ń bẹ̀rù ara wọn sìn. Mò ń lọ, mò ń bọ̀ lórí ibẹ̀. Tẹ́ ẹ bá fi ọmọ tìyàn, tó bá ń gbọ́ ẹran lọ àké ọmọ ẹ lọ o. Wọ́n ti lu ọmọ ẹlòmíì tí ò mọ̀ pọ́n ti lu ọmọ òun. Ẹ̀yẹ gbọ́rùn nǹkan tó lórí burúkú tí mo post lẹ́nu sọ. Ọmọ 23 years ni bọ̀bọ́ yẹn. Ewu 23 years tó yẹ pé gbogbo ìgbà yẹn àwọn sọ́gbọ́ ẹlòmíì sì gba ọbẹ̀ lọ́wọ́ màmá ẹ̀, ń jókòó tí mummy pé, "Mummy, kí la máa jẹ?" Ọmọ 23 years, ṣe bóyá kó sì wà ní school. Ó ti kánjú, òun náà fẹ́ gbowó. Ó ti kánjú, òun náà fẹ́ lówó òjijì. Àbá wa ń ṣe show, a máa ṣe àníkẹ́ ṣe ẹ̀ ní ṣe ẹ̀, nítorí kíní tó o bá ṣe, ó lè padà jẹ́ pé ó lè wá kan ẹbí ẹ tó máa fi kàn wọ́n náà. Ọlọ́run ní jẹ́ kí búburú kàn wá. Èmi ti bá ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ pẹ̀lú confidence ni. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nǹkan tí mo mọ̀ ni, kò ń ṣe nǹkan tí mi mọ̀. Ẹ bá mi ṣí ẹ̀kọ́ kun àwọn èèyàn lára. Ẹ má fi ọmọ yín ṣọ́yàn mọ́. Kó ní kálukú dẹ̀ lọ́ máa dira fọ́mọ ẹ̀, wọn ò ní rọ́mọ ẹ lò. Ó lè ṣoògùn ẹ̀. Tí ọkọ bá ní pé wọ́n ń ṣoògùn ẹ̀rọ ni, ó lè ṣe wọ́n ń ṣoògùn ẹ̀. Tàbá wí tán, wá ní ẹ má sọ̀rọ̀ ògùn, ẹ má sọ kínní. Tó bá gbé orí ẹran fún ẹ pé kò jẹ́ káyẹ̀ lè da, kí ayé má mú ẹ jẹ́, tó o bá jẹ́ okú gbé, ẹ sọ pé ó ti lọ, ọ̀nà lọ nìyẹn. Kí là ń bá ká?
Ṣe èèyàn máa worú mi èyí sì wá lèmi náà ń dira, wọ́n á worú mi wá lèmi náà ní nǹkan kan tí mo lè máa lò. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Tẹ́ ẹ bá wà nílùú Nàìjíríà tó ń fi ọmọ ẹ̀ ṣọ́ àwọn olórí burúkú, wọ́n máa padà lu ọmọ ẹgbẹ̀yìn ni. Ọlọ́run jẹ́ kán lu ọmọ yín. Ẹ ní láti be careful, kẹ́ ṣọ́ra gan. Number one, ẹ ṣọ́ra fún ẹ̀ tẹ́ fọmọ yín ṣọ́. Ẹ bá mi ṣe ẹ ṣọ́ra fún àwọn onílégbé yín, ẹ ṣọ́ra fún wọn dáadáa. Ẹ wà very careful pẹ̀lú ẹ̀ tẹ́ fọmọ ṣọ́. Ẹ wà very careful pẹ̀lú ẹ̀gbọ́n ẹ, wà very careful pẹ̀lú àbúrò ẹ, wà very careful pẹ̀lú tó bẹ́ẹ̀ gbé. Kò sábúrò, kò sẹ́gbọ̀n, kò sẹ́bí kankan mọ́. Tó bá ń tọrọ ẹ̀jẹ̀ ló kù. Ṣe gbọ́ mi àbẹ́ gbọ́ mi? Tó bá ń tọrọ ẹ̀jẹ̀ ló kù. Nǹkan tó ń rìn ní sí oògùn owó ni. If you like, believe it or not, ní risk ti tiẹ̀ nìyẹn. Èèyàn kan máa sọ fún yín pé kò sóògùn owó, ẹ máa tọrọ yín jẹ. Oògùn owó ti wà ìdọ́ǹtè. Kò sí ìlú tí ò ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn boys tẹ̀rù pé lówó lẹ́kọ̀ọ́ tí wọ́n bá máa sọ́ọ̀sì wọn ni à wọ́n ṣóògùn owó lẹ́kọ̀ọ́. Ẹ máa tọrọ yín jẹ. Oògùn owó tó yẹ pé ìlú òkè náà ti lọ́ ṣe, wọ́n wá sẹ́kọ̀ọ́, wọ́n máa bọ́ sójú ọgbọ́n, máa náwó. Ṣé á jẹ́ pé bóyá èèyàn ń ṣiṣẹ́ oògùn, á máa náwó bí ẹlẹ́dà? Ẹ kó owó dání báyìí ní party. Ọlọ́run ní jẹ́ kí n ṣe kówó mi máa kó máa wọ́lẹ̀ bíi ti bí gé báyìí. Mi ní ṣe màá yà pé àwọn èèyàn máa fún wọn 1 million ní. Ẹ lọ sí agboolére, ẹ gbé owó lọ bàbá ẹ, ẹ gbé àwọn olórin á tún ru owó sórí. Tẹ bá lè wo ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wàláhì, ẹbí ẹ bí iná kejì tó ẹ kó ràn lówó tó bá pè wọ́n ní gbágo. Ní ilé lọ sójú agbo kan sí kí ẹ kó lórin kan expect mi pé I'm going to spend ₦500,000, ₦500,000 màá ná fọlórin. Ṣé mò ń ṣi èrè ni àbí mò ń sinwin? Ìṣe ló dàbẹ̀ pé wọ́n ní tó èèyàn fowó ra yìí lóòótọ́ ni. Ìwọ̀nba tí bá ná tó lónìí ẹ̀ tí ò bá ti pè ẹ̀ tó bá jórúkọ mi ló pé ààrẹ àmàrúfò ó ṣe ẹ tó jẹ́ pé ó ṣe gan, ó ṣáà ti gba, ó ti gba 1,000 lọ́wọ́ mi, ó dẹ̀ ti dárúkọ mi kí n yí padà ni. Ẹjọ́ tó lọ, owó tà náà ìṣàfẹ́ fi gba certificate àlùjọ náà ni. Mo kàn ń béèrè ni o, ṣàfẹ́ fi gba certificate àlùjọ náà ni. Wọ́n wá gbó dání, ẹbí wọn náà ń suffer of 50 common 50,000, wọn ò ní fún. Ìtọ́ ìmọ̀ yìí sọ pé ọ̀rọ̀ yìí mi tí fún topic torí máa wọ́ káàkiri báyìí ni. Àmọ́ máa parí show in the next 10 minutes torí mi fẹ́ kó pẹ́ lórí ẹ̀. Bọ́ ibi tí mo fẹ́ kẹ́yìn èèyàn lọ gangan ni pé kí ló ṣẹlẹ̀ gangan tó yẹ pé àwọn boys ò fẹ́ ṣiṣẹ́ mọ́ àfògùn owó, àwọn Gẹ̀ẹ́sì náà ò fẹ́ ṣiṣẹ́ mọ́, ẹni tó lówó lọ́wọ́ náà lọ bá. Àtẹ̀mọ̀ pé ọmọ Ramon nìyẹn, boy ó ń fẹ́ gẹ̀ yẹn, ó ti lu àwọn èèyàn, lu àwọn èèyàn, kò rẹ́ni lò mọ́. Ó wò pé opportunity lọmọ ìjẹ́ sáyé yán ká ilé kí fi gbowó ẹ̀, nítorí pé Ọlọ́run mọ̀ pé àṣírí ẹ̀ máa padà tú, nítorí torí ẹ̀ bá pé ó yẹ kó mọ̀ pé ọmọ yẹn ó sọ ibi tó lọ fáwọn family ẹ̀. Ó la ṣe sọ fẹ́yìn ìyá àmọ́ yín tó bá ti pé 18 years, wọ́n ti ń dóko. Ẹ gbọ́ mi dáadáa, oko ọmọ yín ọkùnrin tó bá ti ń pé 18 years, wọ́n ti ń dóbò. Obo, if you like, kó sọ pé ààrẹ is talking nonsense, wàhálà ti tiẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá wá ṣọ́ wọn wípé ká ẹ ṣọ́ ọmọ yẹn wípé òkè tó o bá tiẹ̀ lè sọ fún mi bóyá Kúdí lórúkọ ẹ o, bóyá Ṣèkí ni o, bóyá Bàṣírá ni o, bóyá Ṣènọ́bù ni o, bóyá Bọ́lá ni, bóyá Títí ni, bóyá Ṣèkí ni, sọ fún ẹ̀gbọ́n ẹ ibi tó ń lọ. Ọkọ mi ó máa pè é ní tó bá ti lọ ọmọ yín, tó bá ti lò ó, tó bá ti kú, ó ti kú nìyẹn. Ọlọ́run ní jẹ́ kọ́ ọmọ wa kú. Ẹni tó ọmọ wọn kú sí wọn lè rí padà, mo ti lọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá máa ronú oṣù kan sí ọmọ àgbàgbé ẹ̀, ẹ̀kọ̀ọ̀kan náà kàn máa rántí àwọn nǹkan tó bá ṣe. Ẹ pè wọ́n pé sọ fún ẹ̀gbọ́n ẹbí tó ń lọ, mi ní kó má jáde bọ̀, jẹ́ kọ́ mẹ́ni tó ń tẹ̀lé lọ. Ẹ wọ́ọ̀nù ọmọ yín tó wà ní school, nítorí pé àwọn ọ̀rẹ́ wọn ti gbé iPhone 16 dání, bóyá òun ní palasa àbí iPhone 6 ló sì rí tó ń lò, àbí iPhone 7, ṣe bó sì ń rí ìnara rẹ, ó dẹ̀ ń rí ìnara àwọn èèyàn, ó sì ṣe kínní Android tó ju 100,000 lọ́wọ́, wọ́n fẹ́ ro ní 1.4 million. Ọmọ tó dẹ̀ gbé, tó gbé iPhone 13 Pro Max, iPhone 16 tó gbé dání yìí nínú ilé ẹ̀ gangan, àti jẹun wàhálà ni. Wọ́n dẹ̀ gbé iPhone lé lọ́wọ́. Ọkùnrin tó gbé iPhone lé lọ́wọ́ tó ń gba pátá ń di ẹ̀, nígbà tí pátá yẹn bá su, á padà lówó gangan fúnra rẹ̀. Ọlọ́run ní jẹ́ kán lu ọmọ wa. Ẹni pé mò ń fàdúrà sí i. But ṣe ní the main point ibẹ̀ ni pé tí ẹ bá ṣọ́ra láti jẹ́ pé ká má jẹ́ kí àwọn ọmọ yìí mọ ọ̀tún sí òsì, most especially àwọn tá a bí, gẹ́gẹ́ bí mo sọ, from 18 years old, ẹ wọ́ ṣà ọmọ yẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, mo dúpẹ́ o. Ìdí ọpẹ́ mi kẹ̀rí pé mo escape wàhálà Nàìjíríà. Tàbá ti sọ̀rọ̀ kan ní "Come to Nigeria, come and say that nonsense." Máa wọ̀ wọ́n pé ṣáwo wálé ni àti wálé lọ́dún yìí àti padà sílùú òyìnbó. Ẹ ó yẹ kí n máa wá bọ́ta, kí n máa pariwo pé ààrẹ, mo ti délé òkèlè wá ṣọ́ mi, àbí una dey play? Ṣé ní the main point bẹ̀ Ó ní pé ẹ̀yin ìyá mi tẹ́ ẹ wà lórí bí ẹ̀yin, most especially ẹ̀yin obìnrin bọ̀, ìwọ ọkùnrin tó bá wà ń bí, tó o bá lè sọ fún ọmọ ẹ wípé ṣọ́ra o, ilé ayé ti le. Ṣẹ́dá àwọn ẹni tó bá tẹ̀ ti lo Android, mo ti sọ fún yín, ẹ gbé kínní, ẹ tẹ share, ẹ lọ sórí WhatsApp yẹn. Tẹ bá ti tẹ share, gbé WhatsApp fún yín, ẹ share sí àwọn yín tó bá wà nílé. Èjì rẹ, mo rí ẹ, olọ́mọ tó dàgbà, send ẹ sí wọn nílé tó ti yẹ. Àbúrò mi, share lórí WhatsApp ẹ pé kán lọ wò lórí WhatsApp wọn pé go and listen to what daddy is talking. Tó o bá ti ń lọ ọ̀dọ̀ ọkùnrin kan tó o fẹ́ lọ gbádùn ara ẹ̀, wọ́n ní kí á máa gbádùn àwa ẹ̀gbọ́n abẹ́yàrá ju 16 lọ́dà tí ń ṣe kíní tá à ń wí. Lọ sọ́dọ̀, jẹ́ kán mọ ibi tó ń lọ. Àwọn ọmọ kéékèèké tó wà ń sìn, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọn ò fẹ́ struggle bíi tiwa. They just want money, all they want is money. Ọmọ 12 years náà sọ pé òun fẹ́ lo Benz. Ẹjọ́ tó bá rí Benz ẹ̀ rà, àwọn òbí wèrè kan wọn á kúkú gbà lọ́wọ́ ẹ̀. Alabama lára pé kò ní bàjẹ́ fún ẹ, brother mi. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ nǹkan tá à ń sọ yìí. Let them know, please. Ẹ share sí wọn lórí orí WhatsApp wọn. Ààrẹ is not here for money. Wọn ò monetize èmi. Ojoojúmọ́ náà ń cut me off because me give a damn. Èmi ò ní ìdówó wọn. Tó bá fún mi $100, go pay mi kí fi ṣe fàájì fáwọn èèyàn lórí internet. Èmi ò nídìí owó Facebook. Àwọn tó bá ń jáde fòròfòrò tó nídìí owó Facebook, àwọn èèyàn lè má lọ lè dímọ́, lè má ra kaka. Òun náà ti ń pín orí àṣírí gbogbo yín máa tú. Ẹ̀yin tẹ́ ń ta apá, tẹ́ ń ta àwọn kinní yẹn, apá yín tẹ́ ń ta yẹn, gbogbo apá yẹn, àṣírí bí ilé wéètì káṣírí yín tiẹ̀ tú láwọn obìnrin kan tá a mọ̀ tá a fẹ́ dárúkọ. Mi ilé wéètì káṣírí yín tú, kọ́ ku kọ́ hang yín báyìí, kọ́ mú ọwọ́ yín kan sọ́tún, kọ́ mú ọwọ́ yín kan sósì, kọ́ gbé àdáni, kọ́ bẹ wálẹ̀ fara. Ẹ̀yin olórí burúkú dédé, gbogbo àwọn tó wá lówó nílé, ẹ wá fi oppression, ẹ oppress àwọn èèyàn, ẹ oppress wọn. Wọn á rí jí ìwà gàndí ẹlòmíì, wọn ò mọṣẹ́ tó ṣe. It's true, Olùdáyọ̀. Wọn á rí jí ìwà gàndí ẹlòmíì, wọn ò mọṣẹ́ tó ṣe. Ẹ kàn rí pé ọmọ yẹn kàn lówó lójijì. Ẹni tẹ́ ẹni tẹ́jọ́ fìdí gbòdì lójú ẹsẹ̀, ó kàn gbé tó máa kọ́kọ́ gbé mọ́tò, ó gbé mọ́tò tó worth bíi 15 million wá. Ẹ̀ẹ́dẹ̀ béèrè ibi tó ti rí. Mummy, ẹ̀ ń ṣeré. Wàláì, daddy, ẹ̀ ń play, nítorí pé njọ́ tí ògùn owó yẹn bá lọ tí ò rí lò mọ́, ó ń padà bọ̀ wá lò yẹn. Má get it wrong, kò ń ṣe gbogbo wọn o, kò ń ṣe gbogbo ọmọ tó gbé wá o. But please, ògo Olúwa, àbúrò mi, mo rí ẹ. Ẹ make sure wípé ẹ ń check ọmọ yín lóòrèkóòrè, ẹ mọ nǹkan tó ń ṣe. Ọmọ kọ̀ọ̀kan lè gbé bẹ́ẹ̀ sí wa tó bá jẹ́ ìlú òyìnbó sì ni àti ẹ̀ ní mind kí ló kan ayé. Àmọ́ wa a gbọ́dọ̀ fi mọ́tò tó ń lò hàn yín, ẹ̀yin kan máa fọ́ ni. Tọ́ba wọn là ń fi ìlú òyìnbó brag, a ṣe ní fi brag nítorí pé wọ́n ṣe nǹkan tó dáa nílùú wọn. Ọmọ tó ti mọ̀ pé òun ṣiṣẹ́, tó ti mọ̀ pé, "Ah, daddy, I can pay $400 a month." 2024 náà máa gbé náà kó síta náà máa gbé. Ẹgbẹ́ táwọn bàbá wọn bá ti ń lo mọ́tò 2015, àmọ́ ẹ máa ní, "No, Dad, that car is too old." Nǹkan tó máa sọ fún ẹnìyẹn, "No, Dad, I can't use that. What of tó bá lọ break down?" Nǹkan tó máa sọ fún yín nìyẹn. Tẹ bá máa wò tá báyìí, akàndé ni akànṣe báyìí, "Dad, I got my car." Èmi kọ́ ni máa bá sanwó owó mọ́tò ẹ̀ tó sọ lóṣooṣù. Insurance, ó ti calculate ẹ̀, ó ti wò pé yes, mo ní agbára láti san 500 àti insurance o àti owó mọ́tò. Bóyá ó san 350 fún mọ́tò, ó san 150 fún insurance, ló bá tán. Ó lè bá ò lè ìyìn tí ì rí olúwẹ̀ tó lè nílùú òyìnbó tó lè fi mọ́tò kan bùgá èmi ààrẹ tí máa wá jí sòro mọ́tò tó yẹ pé àmọ́ bá yẹn sanwó ẹ̀. Tó bá ti bí ẹ dá ìwọ túra kó má sanwó lóṣù 3, ó máa jí lára bá wọn ti gbé mọ́tò ẹ̀. Kò bá wù ẹ́ kó gbé lọ bí iṣẹ́, tracker ti wà ń bẹ̀, wọ́n mọ ibi tí mọ́tò wà. Níjọ́ tó bá sanwó tán ló gbádùn. Ó lè tó lè wù mí lọ láti kí lọ gbé Rolls Royce síta lé mi tí bá ti lè sanwó ẹ̀ ni. But ọmọ wa Nàìjíríà ò gbọdọ̀ gbérú ẹ̀ wá. You need to ask them, níbo ló ti rówó tó fi ra mọ́tò? Kí ni source of income tó fi rówó yìí? Ẹ béèrè lọ́wọ́ ọmọ yẹn. Má ti torí pé ọmọ yẹn ti lówó ìgbà làwọn náà dà àwọn aráàlú, àwọn ìyáálé ọ̀kan wọ́n ti rí ọmọ mi tó gbé mọ́tò wá o, wọ́n ti ń sọ̀sọ́kùsọ. Ṣé wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ibo ló ti rówó tó fi ń ṣiṣẹ́? Ọmọ tó yẹ pé wọ́n ló sì bọ́ ní last month, tó kàn dé gbìnì lẹ́ẹ̀kan náà, tó kàn gbé mọ́tò wá, tó ní, "Mummy, mo ti ra alẹ́ kan pa sí Lẹ́kì, 250 million." Wọ́n náà ní, "Ah, èmi náà ti di iye olówó." Dey play. Ó máa padà forí ẹ̀gún ọ̀ṣẹ́ ni. Mo fi Ọlọ́run búra, mi ìṣàdúrà lórí ilé daddy, ó máa padà forí ẹ̀gún ṣẹ ni, because ọmọ tó sì mọ̀ pé ó fún lówó oúnjẹ ní gbogbo oṣù tó kọjá, Tí o ṣe pé win ní jackpot tó kàn délẹ̀ ẹ̀kan náà, tó kàn bẹ̀rẹ̀ sí ní flaunt owó. Ẹ máa rí wọn, ẹ máa rí mọ́tò. Níjọ́ kan mo lọ́lé, èmi tí mo wa mọ́tò 1995 fún Nàìjíríà, ìyẹn kó wá ní, "Ààrẹ, kí ló dé ẹ máa wọ́ra yín?" Mo ní àmà wò ó tiẹ̀, ọmọ àgbàlá wa, irú mọ́tò làwọn tún fẹ́ lò tá a tún fẹ́ máa bẹ̀rù pé mọ́tò kan ni. Mi ò tí ì rí ni mo sọ. Kódà ní Nàìjíríà, kéèyàn gbé mọ́tò báyìí, kó fẹ́ kó fi mọ́tò ẹ pé mo fẹ́ fi mọ́tò dust mi, mo kàn máa wò ẹ́ báyìí ni pé máa wò eléyìí, kí ló ń ṣe lè o ò lè. Àwọn tó wà ń lo òyìnbó mọ nǹkan tí mò ń sọ. O ò lè fi ọ̀rọ̀ mọ́tò kó fi brag fẹ́ ní anybody. O ò lè fọ̀rọ̀ lé anybody. Ò lè sọ fún mi pé òun wà nílùú òyìnbó yìí sìn ìgbé inú ilé tó ń wà yìí òun rà á pa. Ẹ má jẹ́ kó máa gbé yín gógó, kò sí tó jọ́. O lè san 50,000 down payment o, 30,000, 20,000 down payment. Tó bá ta lé ẹ̀ fún ẹ ní 400,000, 30 years ló máa fi san. Ìbọn ní kó máa ṣe Nàìjíríà. Ẹni kéèyàn wá ara lẹ́sìn, ẹ wá ní kó sanwó lé lóṣù 8. Ṣé ẹni pé kò sọpọ̀ lọ́bẹ̀? Ìgbà ó ní òní tọ́ bọ̀ nǹkan tí ò yẹ kó tọ́ bọ̀ nígbà tẹ nílé yìí o, 40 million ni o, kó sọ down payment 5 million. Tó bá ń ṣiṣẹ́ oṣù, iṣẹ́ ìjọba, tíṣẹ́ bá bọ́ ńkọ́? Níbo ló ti fẹ́ rí gbogbo ẹ̀? Nílùú òyìnbó ti plan ẹ̀ lẹ̀. Wọ́n máa wo income wa àtìyàwó ẹ̀. Tó bá jẹ́ income ọkọ lásán gbé, ó ti tán. Wọ́n ní go ahead, because wọ́n ti mọ̀ pé títí ọkọ ẹ̀ bá flow àbí títí ìyàwó bá come down, àmì tó bá lọ́lẹ̀, ẹnìkan á gbé. Àwa sọ fún yín, ẹ wo ọmọ yín, ọmọ yín ò kàn lè máa gbàgbà, ọmọ yín ò gbàgbà fọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè, ẹ mú un ló kó bá Ramon. Ramon yẹn wá gbọ́n débi pé ó wá lọ sí ọ́fíìsì kékeré, ẹ̀ lè mọ̀. Tẹ bá wọ bẹ́ẹ̀ tí ẹ nímọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n á mú ọmọ ọlọ́mọ, wọn fi ṣoògùn owó. Àdé ń pariwo fún yín, ẹ ṣíà, ẹ ṣíà bọ̀. Tó bá jẹ́bi tó ti ń ṣépè ní ayé o, ẹ máa ti ríyàn 2,000. Wọ́n máa wò ibi elépè yẹn náà fẹ́ ságà. Èmi náà ti mọ̀ yẹn tó ráwa náà wà nínú ẹ̀bọ̀ tí mi ò bá wọn ṣe bọ̀tẹ́lẹ̀ tí wọ́n bá rí tó wò pé nǹkan tá ààrẹ ń ṣe yìí, tó ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò kàn mí. Lóòótọ́ ó tún kàn mí torí mo láwọn ọmọ ẹ̀gbọ́n, mo láwọn ọmọ àbúrò ńlé. Gbogbo ọmọ tèmi ibi náà wà. Ọlọ́run ní ká ọmọ wa rárìn rà á. Ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá wà ń bì, tó bá wù ẹ́ kó o ní ọ̀rọ̀ tí mo sọ kò make sense. Èmi ti sọ tèmi. Ọ̀rọ̀ tí yẹn bá dẹ̀ ti sọ, tó bá ti jábọ́ lẹ́nu báyìí, ó ti jábọ́ nìyẹn, kò ṣeé kó padà. Mo ti sọ, àfi tí bá delete kìíní lókù. Àmọ́ ètò ẹ ti gbọ́ yẹn, ẹ ti mú sórí gẹ́gẹ́ bí ọpọlọ. Tí bá ṣe tán sì ti wò pé ọ̀rọ̀ tí mo sọ yìí kò dáa, tí bá delete ẹ̀ ní rí mọ́. Ẹ tó bá ti ṣe àfẹn tó bá download bí ṣe sọ yìí, tó download ẹ̀, tó gbé sí recording nìkan ló lè rí. Kí wàá ní ilé ayé mélòó ni? Kí là ń dónú òbúta ní kílẹ̀ má mọ̀? Oògùn owó tó máa ṣe tó lè lásọdún 10, oògùn owó ẹlòmíì kò lásọdún 5. Wọ́n máa ṣe yahoo yahoo plus, tó máa plus ẹ̀ tán. Ilé tó rà ní 150 million, wọ́n á ní kẹwàá rà ní 6 million, wọ́n á ní ẹwà rà ní 10 million. Mọ́tò tó fi 15 million rà, wọ́n á padà ta mọ́tò ní 3 million. Ẹjọ́ tó rọ, irú ayé wo nìyẹn? Ẹ irú ayé wo nìyẹn? Àmọ́ wa gangan ní kẹjẹ ká tọ́jú nílé. Ìwọ tó lọ́mọ bí, tọ́jú ọmọ ẹ. Àwọn ọmọ wa bí gangan náà, àwọn náà ń gbọ́ náà. Ẹ a máa bá wọn sọ, àdè máa fàdúrà tí ni. Mo bọ́ta, tó bá wù mí sí, mo lè lọ sí kíní, mo fẹ́ lọ gbé latest Benz C class tó tẹ́ tó tẹ́ gan. Iye tó máa fún mi, bí credit mi ṣe dáa tó pátápátá, mi ìrírò ẹ̀rí bí a máa sọ 700. Ìgbà tí mo ti mọ̀ pàgbára mi ka ṣèbẹ́ ẹ̀kan lóṣù ni $700. Tẹ́ bá ṣe sówó Nàìjíríà sí, ẹ mọ iye tó jẹ́. Ọmọ àwọn nìkẹ́ wá ra lé ní Nàìjíríà. Nígbà tó bá ra lé lẹ́kọ̀ọ́ sìn tán, nílé yẹn, ọdún kan ló máa fi sanwó ẹ̀. Ìjọ tó lọ àání méjì tó bá tí nǹkan bá ṣẹlẹ̀ ńkọ́? Ó làwọn aráàlú òyìnbó ṣe máa ń fún yín ní 25, 30 years láti fi sanwó lé. Kò sẹ́ni tó wà ń lo òyìnbó ọ̀rọ̀ pé wọ́n tó àṣírí kan tó máa ní òun san cash owó ilé òun. Ó lè ti sanwó yẹn débi kọ̀ọ̀kan àwọn pé ah, ó kọ́ ọdún báyìí yẹn pa kíní pọ̀ kó san bọ̀. Kò sí bó ṣe lè sanwó lé tán, wàá tún máa san property tax kó tí wàá sanwó lé yẹn tán o. Tá a bá yọ àwọn onífújì tó ń ní cash wọn lọ́wọ́ o, ìtorí ìjọba Amẹ́ríkà ò ní ever gba 400,000 lọ́wọ́ ẹ straight ní cash down. Wọ́n máa gbà á nítorí pé wọ́n fẹ́ mọ iṣẹ́ tó ṣe, ọ̀nà wo ló fi rí owó yẹn. Tó bá rí bówó yẹn ṣe wọlé, tó ní pé owó yẹn wà òkè, o lè ra lé bọ́tà. Mo doubt ẹ̀ pé lẹ́yìn àwọn millionaire ó ṣerú àwa yìí, àwa à ń bẹ lọ́hùn, àwa ní màá bọ́ bọ́tà sí máa ní ọ̀rá kan. Mo ra lé ní Canada, mo ra lé ní Toronto, mo ra lé yẹn 400,000. Mo kàn máa ń rẹ̀ ní báyìí pé àtúgbọ́dọ̀ máa jára wọ̀nyí. Ilé tá à ń rà yà á san díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ là á san. Ẹ má máa jẹ́ kéèyàn kan máa gbé ní gbogbogbò. Wàá san owó ẹ bọ̀, wọ́n fi ẹ́ lọ́kàn balẹ̀.
Kódà ó tún lè jẹ oṣù kan, ó lè jẹ oṣù 2, má jẹ́ kí oṣù kẹta dé ni. Kí ló wá ṣẹlẹ̀? A máa mú ọmọ ọlọ́mọ ń fa ọmọ ń bẹ́ wọn lórí. Ó dẹ̀ rèé ṣẹ́rí ẹ̀yin obìnrin, nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ mọ̀ pé mo máa sọ fún yín pé ẹni tó bá wà, ọkùnrin tó bá wà láyé tí ò bá respect obìnrin, ah, wàhálà, ó kú, ó ti kú. Nítorí number one, àwọn ìyá yìí ló bí wa. Kò wá sí nǹkan kan tó wà lórí obìnrin délẹ̀ báyìí tí ò ń ṣòwò, àfi tó bá win ní lottery. Kò ní bàjẹ́ fún ẹ, Prince. Kò wá sí nǹkan tó wà lára àwọn ìyá wa tí ò ń ṣòwò. Orí obìnrin owó ni. Ẹ rí i pé mélòó náà ń lò nú ọkùnrin, wọn fi bẹ́ẹ̀ lò wá. À ń jáwó, à ń jáwó ni tó jẹ́ pé gbogbo àágùn tá a bá ń ṣe náà, ẹ tún rí i pé gbogbo àágùn tá a ń ṣe náà, àwọn ìyá yìí náà la tún fi ń sìn. Ẹni tó bá nírọ́ ni mo pa kó sọ. Orí obìnrin lásán owó ni. Bọ́ yọ ẹyinjú ẹ̀, owó ni. Bọ́ gelétè, owó ni. Bọ́ yọ apá ẹ̀, owó ni. Bọ́ yọ ẹsẹ̀, owó ni. Bọ́ fa ní fùrọ̀ báyìí, owó ni. Tó bá yọ ọyàn ẹyọ kan, oníye tó jẹ́. Tó bá yọ ọyàn kejì, oníye tó jẹ́. Àwọn olórí burúkú gbogbo ẹ̀ náà ti mọ̀. Tó bá yọ ọ̀fun, tó bá yọ ìhà, gbogbo ẹ̀ ní owó lọ́dọ̀ ní Ọlọ́run fi ṣe owó náà, fi sọ pé àpẹẹrẹ obìnrin owó ni. Ẹ fi di pé kò sí tó bá fẹ́ ṣògùn owó yẹn jù, obìnrin náà ń lò. Ibi tóbìnrin bá ti ń pọ̀ 3 million, ọkùnrin lè máa pọ̀ 500. Wọn ò dẹ́ wọn wá ní wá obìnrin mọ́, ọ̀ ní wọ́kùnrin mọ́, obìnrin náà ń lò. Àwọn olórí burúkú, àwọn òṣogbo owó ra lè rógbèrè míì tó lè ní báwo ni mo ṣe mọ̀, ìlú òyìnbó mo wà, kò sí tó ń jógun owó ń bì kẹ́kọ̀ọ́ sì lọ. Ẹ̀yin oníròkurò, torí àwọn míì bọ́ ṣe máa ronú báyìí tí kì bá kọ́ tiẹ̀ lòmíì báyìí bí wèrè ni. Ó lè ní báwo lè ṣe ẹ mọ̀ pé kókó ni wá àárí bọ́ ṣe ń tà. Wọ́n tún wá èsì gbogbo ẹ̀yin tẹ̀ ń ta apá, wọn máa tó mú yín. Apá ni mo fẹ́, ibi ẹsẹ̀ yẹn wọ́n máa tó mú yín. Àṣírí 2025, àṣírí yín máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lówó rọ́ tó yẹ pé ẹ ṣiṣẹ́, kò ṣòwò, owó atẹ́gùn lásán, owó tí ò ń ṣòwò yín òun lẹ fi ń bùgà, lẹ́yìn jẹ́ káwọn ọmọ mi náà lọ ṣògùn owó. Àwárí gbogbo ọkùnrin sí láti 20 to 25, 30, oògùn owó ni. Àwọn àgbàlagbà gan sìn wọ́n ronú ẹ̀ gbàtà ọ̀bá ní nǹkan ṣe. Ẹ rí i pé boyfriend and girlfriend, kí tó end kìíní ibi máa end ẹ̀ sísìn. Ẹ rí i pé boyfriend and girlfriend, according to kọ́tà wà ń gbọ́ ta fi ń sọ̀rọ̀, tó bá lọ lé boyfriend wọn, wọn ò lè sùn kán hanrun láyé. Wàláì, obìnrin tó bá lọ lé boyfriend yẹ pé ó fẹ́ lọ ṣe weekend, tó bá yẹ lọ sùn tó hanrun, wò ó ní mọ̀gbà tó wá fá ẹ lọ́yàn lọ. Wàláì, boyfriend and girlfriend gan ọ̀hún lè jọ sùn kán hanrun. Ìyàwó ilé àti baálé ilé gan sì wọ́n ń ṣọ́ra wọn ni. Wàláì tàláì, it's either you believe it or not, ìyàwó ilé àti baálé ilé gan wọ́n ń ṣọ́ra wọn. Girlfriend and boyfriend tó bá jọ sùn nínú ilé báyìí, ah, ẹ̀hẹ́n, kí ni mo ṣe sọ? Wọ́n ti béèrè ìkan ti ní ààrẹ, báwo ló ṣe mọ̀? Ókè, ó support ọ̀rọ̀ mi. Ẹ́ wọ́n ní ààrẹ, báwo ló ó gẹ̀ẹ́tì ẹ̀? Wọ́n ní ààrẹ, báwo ló ṣe mọ̀? Brother mi, báwo ló ṣe mọ̀ náà máa béèrè àwọn wèrè. Ṣe mọ̀ pé kókó ni wà ààrẹ bọ́ ṣe ń tà wọ́n ta ti ń gbọ́ dáadáa. Ó ti yé ọkù, obìnrin ò lè sùn mọ́jú tó bá lọ lé boyfriend ẹ̀ ń sìn. Ọlátọ́yìn, mo rí ẹ, o ò lè sùn mọ́jú sìn nílé boyfriend ẹ kò hanrun. Ọ̀yọ́ nìran mi jàre. Ọláìwọlá àfíìsì, happy birthday to you, my brother. Ìgbà ọdún ọdún kan ni o. Àbúrò mi kan náà ni òun náà ìní lọ́jọ́ bí ẹ̀. Ìgbà ọdún ọdún kan ni. Ọlọ́run níjó bàjẹ́. Long life and prosperity. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Káàbọ̀ o, sìn ọbọ́lá ọmọ olúkú ewu ládìgbòlù orò ọmọ àtìbà òkúta méjì bá bo ìpùrọ́. Èmi ààrẹ Almaroof, mo kí àbúrò mi Ọláìwọlá, ọmọ àǹtí mi ni. Ẹ̀ẹ́n tá à ń sọ nìyẹn. Àwọn ọmọ yìí ń sìn ọmọ wa ni, àmọ́ kékeré wọn, wọ́n dẹ̀ ti dàgbà lójú wa. Oná ṣe máa ní ibi tá àgbàlagbà bá jókòó sí, ibẹ̀ lọmọdé ó ti bá wa ń bẹ̀ báyìí sìn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rí ẹ eléjì rẹ, kò ní bàjẹ́. O wá lè lọ lé girlfriend ẹ mọ́ sìn. Ọkùnrin obìnrin ò ní lọ ọ̀dọ̀ ọkùnrin mọ́ kó sùn pẹ̀lú àlàáfíà. Tó o bá lọ hanrun, tó bá ń gbọ́, ó ti lọ. Ẹ jọ ìtì máa fi parí ẹ. Ẹ̀yin mọ́ mi, èmi ò ní ẹ má dóko o, torí tá a bá sọ̀rọ̀ báyìí kò ní yí àwọn èèyàn. Èmi ò ní ẹ má lọ dóko o, àmọ́ tó o bá ti ń dóko, ó dàbí pé ayé panápaná wàrísì yẹn ti lọ. Jẹ́ kí ọ̀gbẹ́ni yẹn tanná kẹjọ wo nǹkan tẹ́ ń ṣe. Tó bá lọ fi nǹkan sórí oko bẹ́ẹ̀ sùn, ó ti lọ. Ó pọ̀ o.
Kò ń ṣàwọn tó ń pa nìkan lẹ́ ń rí o. Tó bá lọ fìkan sábẹ́ pillow tó sùn sí mọ́jú, sọ pé kí ni ó ti lọ. Tó o bá sùn, tó o bá fi gbogbo ara sùn, ẹ ò ní ìpìnrìn tó bá ti fi lè gé gaga méjì àbí mẹ́ta nínú orí irun orí ẹ, ó ti lọ. Tó o bá lọ dóko, tó o fara balẹ̀ kó wò ó mọ́nímọ́ní kẹ́ ẹ bára yín sùn, tó fi ra tissue, tó fi mú pépà àtọkùnrin, tó fi tissue paper, toilet roll, tó fi rọ fa sperm díẹ̀ lábẹ́, àbí tó fi nu okó ọkùnrin, ó ti lọ. Ẹ rò pé yẹ̀yẹ́ ni, but ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, gbogbo tá a ti fi gbọ́, experience la fi ń sọ̀rọ̀. Please, ẹ bá mi share and love. I will end this show right now. Kò jù yẹn lọ. Má fi ara balẹ̀ sùn. Tó bá máa fa balẹ̀ dóko, ẹ jẹ́ kan tọ̀nà ní bàbá, ẹ tọ̀nà, ẹ tọ̀nà, ẹ jẹ́ ká wò ó. Igbó sùúrù tó wà lábẹ́ obìnrin yẹn gan, ìwọ gan fẹ́ rí èyí tó wà lágbẹ́ bọ̀bọ̀ gan fẹ́ rí wọ́nà wọn báyìí. Daddy wa, ẹ mú kínní wọn, ẹ fà á, ẹ rí i pé kò sí nǹkan kan bẹ̀. Wọn another system tó ń lò ń sìn bí òrí lẹ máa pè á ní àìrọ́, kò ṣe kankan, irọ́ ni o. Tó bá ti fi lè fi bẹ́ẹ̀ sùn, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ, off duty ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwa jẹ́ a máa sọ̀rọ̀ fún yín, ẹ ní gbọ́. Tó bá jẹ́ bí elépè ni, ẹ máa rí yẹn 1 million. Àwa ti sọ nǹkan tá a máa sọ o. Ẹni tó bá wù kó ṣí ẹ, tó bá dẹ̀ wù kẹ́ má ṣí ẹ. But advice tèmi ni pé ìwọ tó bá ti lọ́mọ 20 years, ẹ sọ fún wípé tó bá ti ń bá ọkọ ẹ̀ tọ́jọ́ rìn, kó máa rìn tìfura tìfura. Tó bá ti ń wo wájú ni kó máa wẹ̀yìn. Bóyá lásìkò igan kó máa lọ fi Ṣàngó búra kó tó máa bára wọn sùn. Ó fẹ́ mi, kò ṣe pé dandan kó fẹ́ lé o. Búra pé ò ní lò mí, búra pé ò ní lò mí, àbí kó gbé Báíbù pé kíní tá a fẹ́ ṣe yìí, kì í ṣe pé ó fẹ́ lò mí. Ibi tí ayé yìí ń lọ nìyẹn o. Láàrin, thank you jàre. Ibi táyé yìí ń lọ nìyẹn o. Wà láìtàlá ìsúnmọ́bí láìlà síláwà. Búra sí pé ò ní lò mí. Tó o bá sùn, ẹ̀yin obìnrin, ẹ̀yin lágbára wà lára ẹ o. Tó o bá wọṣọ lọ lé ọkùnrin, wọ aṣọ ẹ, make sure pé aṣọ ẹ pé wọ́n ń gé etí aṣọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ táwa ti gbọ́ ni tá ti mọ̀. Tó bá ti rí pé wọ́n ti ra gé etí aṣọ ẹ yẹn, kó yá dúró, kó farabalẹ̀ fa wàhálà pé ọ̀gbẹ́ni, aṣọ mi pé ńgbà tí mo mú wá, báwo lè tí aṣọ mi ṣe gé? Àwọn èkó tó ń lò nìyẹn. Scarf yín tẹ́ ẹ bá wé, ẹ make sure pé wọ́n gé. Tó o bá sùn lé ọkùnrin, tó bá ti tí ò ń ṣe wig lóde, tó bá ti fi lè rí bí gàgà méjì mẹ́ta gé, ẹran lọ, wọ́n ti lò ẹ́. Ẹ rò pé kọ́kọ́ yíyàn lọ́rùn nìkan náà ń lòyàn. Àwọn tó ń yíyàn lọ́rùn yẹn, mọ́ọ̀sì wọn, wọ́n ń ta part fáwọn tó ń ṣògùn owó ni. Àwọn yẹn fi ń ta part tó bá fẹ́ lò yín sì. Ẹ̀rí mi tó bá gbé ọmọ báyìí sí, wọ́n gbé gbalẹ̀ lórí. Ẹ̀yin, ẹ sọ fún ọmọ yín kéékèèké, ẹ má mowó lẹ̀, wọ́n ti ń sọ̀yàn díṣú o. Àrògùn owó pọ̀ gan. Tàbá kà á mi báyìí àní kúrò. But don't ask me stupid question. Ààrẹ, báwo lè ṣe mọ̀? Question tó máa béèrè. Èmi ò ṣògùn owó o. Mi ò sí Nàìjíríà, wọn ṣògùn owó ìlú òyìnbó o. Ìlú òyìnbó la wà dẹ̀ ń ṣiṣẹ́ o. Èmi nìyẹn jàre. Wàá gba yìí tó sin, ó ti fún mi lórúkọ Professor of Information. Thank you. Ìyẹn náà tún da. Èmi ò ṣògùn owó o. Tó o bá wo ṣòkòtò, tó o bá wọ jeans lọ ní ọkọ ẹ, wo ìsàlẹ̀ jeans ẹ, make sure pé wọ́n tí ì fi sísọ́ọ̀sì gé. Oògùn owó ni. Tó o bá wọ àǹkárá lọ, make sure pé wò ó dáadáa. Tó bá ti bọ́ṣọ lẹ́yìn tẹ́ bá bára, tó bá jẹ́ òsùn mọ́jú o, sọ pé tó bá sùn mọ́jú, anything can happen. Tó o bá sùn mọ́jú, tẹjọ wà ń bẹ̀ ẹ, bó ṣe kó kàn ju pátá, kó ju bra sódì kejì, kẹ́ ṣe nǹkan tẹ́ máa ṣe, kó bá kó get out. Tó o bá ti fi lè sùn mọ́jú, check aṣọ ẹ wò, check pátá ẹ wò, gbogbo ẹ̀ náà ń lò. Ẹ̀ wò pé ṣáàrẹ̀ o mọ nǹkan tó sọ. Mo ti mọ topic tí máa fún kínní oògùn owó. Ìjọ ẹ̀mí ṣe fẹ́ fún topic láti lẹ̀. So ẹ̀yin brother mi, ọ̀rọ̀ tèmi ò jù báyìí lọ. Ọláyínká elite, try ẹ bá mi send ẹ, most especially àwọn tá a bá wà ní òyìnbó, tá a wá lọ́mọ nílé. Ẹ bá mi fi kíni ẹ ṣe, tẹ bá ti lọ síbẹ̀, ẹ ṣe share, a wá gbé WhatsApp wa, ẹ wá click WhatsApp, ẹ wá ṣe sáà mọ́ yín, ẹ ṣe sọkọ yín, ẹ ṣe sábúrò yín, ẹ ṣe sẹ́gbọ̀n yín, ẹ ṣe sáwọn ìyá lọ́jà yín, ẹ ṣe sínú group yín. Ẹ jẹ́ kán lọ wọ, ẹ sọ pé go and check that information, kan mú sórí. Èmi ò ní nǹkan kan tèmi ń gbà lórí Facebook o. Bí wuyu tó bá bọ́ bí pé ẹ nítorí Facebook ní ìṣá monetization kò ní yẹ monetization, monetization my food. Àwa fi ń ṣe fàájẹ́ wo remote rẹ rúkù rẹ lọ́wọ́ mi yìí, ìgbàgà tí n bá tẹ̀, mo tẹ̀ ń wo eré kan lọ́wọ́ ni mo kàn pause ẹ̀ pé à jẹ́ pause eré yẹn náà. Eré yẹn náà kò jọ bí ológun owó ni. Mo ní à kíní kan kàn sọ sí mi pé ààrẹ ó yá, tí lọ bá àwọn tiẹ̀ sọ̀rọ̀.
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín jù yẹn lọ. Ẹ̀yin èèyàn mi, wà láìtàlá ìsúnmọ́bí láìlà síláwà ṣe rí gbogbo nǹkan tá à ń ṣe nílé ayé yìí, oníkálukú wa.
Ó possible kí ó lè jẹ́ pé
Ṣé ti rí? Ṣé ń gbọ́? Yorùbá ni mò ń wò lọ́wọ́.
Bára sọ̀ dìde.
Yorùbá, mo like Yorùbá gan.
Sí kitchen jàre.
Bọ̀ mo wò pé ọ̀rọ̀ yìí kíkọ̀ sọ kí tó fi ṣí ẹ̀yìn èèyàn mi létí.
Ó yá lọ lọ kitchen.
Yẹn pọ̀ sí ẹ̀.
Oúnjẹ.
Ṣé ní gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yẹn, ẹ jẹ́ repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí fún ẹni tó bá fẹ́ screenshot àárín yẹn. Ọlọ́run ní jẹ́ kán fọmọ èmi àti ìṣògùn owó o. Ọmọ àbúrò mi ò ní kọ́ sínú, kò ní wọ inú victim. Ọmọ ẹ̀gbọ́n mi ò ní bọ́ sí victim àwọn olórí burúkú tó fi hàn ṣògùn owó, tó wá ń oppress àwọn èèyàn lẹ́kọ̀ọ́, tó ń ṣe bó ṣe wù wọ́n. Kò sí, kò sówó tó owó tó pure lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà ń sìn, bóyá ló tó 50% mọ́. Tẹ bá rí àwọn tó ṣiṣẹ́ tó ní owó lọ́wọ́, ẹ ní rí wọn kán náwó anyhow o. Martin Nàìjíríà máa dé láti, excuse me, máa dé sílùú bàbá mi ń ṣe èèyàn kan máa expect pé kí n máa pín hundred hundred thousand fún yàn. Ṣé mò ń ṣi èrè ni? Ó lábúrò mi kan náà tó dé lọ́dún kan, ó pín hundred hundred dollar odidi. Ìgbà tó yá, wọn padà bu níjọ́ tí ò fún wọn. Ẹ kúkú bú mi lẹ́ẹ̀kan. Ìwọ tó bá jẹ́ tèmi, tí bá mọ̀ pé ó súnmọ́ mi, tó bá béèrè lọ́wọ́ mi, máa fún ẹ níwọ̀n bá tágbára mi ká. Tí ò bá dẹ̀ sílẹ̀, kò sílẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sùn taratara. Tó bá lọ lé boyfriend ẹ, má yẹ kó gẹrun orí ẹ. Wo pátá ẹ tó bá ti ń lọ láàárọ̀, make sure pé wọn ò tí ì fi sísọ́ọ̀sì gé díẹ̀ kó ń bẹ̀. Tó bá já àǹkárá àbí bùbá ló wọ̀, wo gbogbo etí ajé aṣọ ẹ, make sure pé wọn ò tí ì gé. Tó o bá wé gèlè, make sure pé wọn ò tí ì gé. Tó o bá sùn dáadáa, wọn á gẹrun ẹ. Ìwọ ọkùnrin kan tó o bá gàn, wọ́n máa gẹrun gbọ́n ẹ, wọ́n ń gé lọ ni. Kò sí obìnrin náà tí ṣoògùn owó. Táwọn obìnrin ò kàn tí ju bíi 20% lọ ni. Wá, àwọn ọkùnrin á ti ya wèrè, á ti ya wèrè. Owó yìí náà ni ẹ máa fún obìnrin ṣoògùn owó, obìnrin náà ẹ tún máa náwó náà fún ẹ. Wọlé ayé o. Ẹ kàn ní wọn lẹ́yìn tó bá ṣoògùn owó tán, á kàn mọ́ ọmọ kan ni, á kàn lọ wo G-Wagon, G-Wagon bíi 120 million. Owó yẹn máa dàbí pépà. Ìgbà tó yẹ pé ojoojúmọ́ náà ń gbé 4 million wá, wọ́n gbowó owó tó ń gbé tó yẹ pé nígbà míì báyìí gan, 4 million every day ni wọ́n á dẹ̀ nìkan ná tán. Ẹ Shukura Karim, kò ń ṣe ẹnu o. Nǹkan tí mò ń sọ yìí, message tèmi gangan ń gbà táwọn èèyàn máa fi ń fún mi lọ́rọ̀, òun lèmi náà máa fi kún ni máa fi wá sọ̀rọ̀ fún yín bì. Wà látàlá ẹ̀, tó bá lọ dó ọkùnrin, tó lọ lé ọkùnrin kan ní Nàìjíríà lẹ́ni èní, ẹ sọ fún ọmọ yín tó ti yé yín, most especially àwọn ọmọ 20s lọ sókè, ẹ sọ fún ọdọ́ máa lọ ọ̀dọ́ ọkùnrin gbé mi débẹ̀. Ó lè ah bọ̀bọ̀ yẹn, ó lè ṣe five rounds, ó lè ṣe 10 round dey play 10 round ẹ yẹn. Níjọ́ tó bá ti fi blade gé pátẹ́ ẹ tó mọ̀ tó fi délé, ìgbà ẹ ló máa mọ̀. Tó bá lọ lé ọkùnrin kan, tó bá sùn mọ́jú, tó hanrun, tó bá jẹ́ onírun lóbò, tó bá mú sísọ́ọ̀sì tó gérun òbú ẹ, tiẹ̀ ta. Má lè jẹ́ kọkùnrin kan gẹ́ ẹ pé kinní kan ní àtàbá gé kinní àwọn afiṣe kan, tiẹ̀ ta. Irun orí, irun abẹ́, irun gbọ̀n, irun péńpéjú, gbogbo ẹ̀ náà fi ń ṣòwò. Owó tí wọ́n kàn yàtọ̀ sí àwọn tó ń wá bìzàbìzà ńlá tó ga báyìí. Àbá wí tán, wọn á níbo làárẹ̀ ti gbọ́. Èmi ti sọ tèmi. Tó bá wù yín, ẹ ṣí ẹ. Tó bá wù yín, ẹ má ṣe. Èmi ò gbowó monetization, mo kàn ń jí àyín up ni. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ ni ìdómògún ni mí, Akílàjà. Èpò tí pọmọ yẹ́ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́, tí ò lọ́kọ́ fẹ́ tó mú kínkín tẹ gbàyà lọ́wọ́ aláyà ọmọ ládé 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 aláàfin ò ládé adé aládìkún la gbà fáláàfin. Ìwọ tó bá bú mi ń bí, tó bá lọ́rọ̀ tí mo sọ, gbogbo ọ̀rọ̀ tí mo sọ yẹn á ṣe sáwọn ọmọ ẹ. Tó bá wá bí, mo mọ̀ pé orí àwọn èèyàn ò gbọ́dọ̀ burú, orí ẹ̀jẹ̀ gan ò ní burú kó yẹ́yin dúdú débi kó orí èèyàn máa burú pẹ̀lú information tí mo fún wọn yìí, tó máa bọ́ bí tó máa bó mi. Orí èèyàn ò ní burú kó rírú nǹkan báyìí kó má ṣe ìpè. Ọlọ́run ní jẹ́ kó ọmọ mi wọ trap. Ẹ gbọ́ pé mo sọ, ẹni kọ́mọ yín má mowó, ẹ jẹ́ káwọn ọmọ yín kájú ọ̀kánjú à. Tó bá jowó lẹ̀, tọmọ yín bá mú, ẹ sọ pé ó ti lọ, ó lọ. Ọmọ yín ò ní lọ o. Ẹ máa fi wọn, ẹ máa fà wọ́n létí gbogbo nǹkan tó ń ṣe nígbà wáṣẹ̀ táwọn bàbá wa ti fi ṣògùn owó, tó jẹ́ pé wọ́n kàn máa wọ́ ọmọ tìlá nínú abúlé ni. Ẹ kàn ní pé ẹ̀rọ ọmọ ni wọ́n ń jí, wọ́n ń gbé ọmọ bẹ́ẹ̀ yẹn gbà yẹn. Wọ́n máa fowó lẹ̀ ni, kò sí dọ́là mi, wọ́n kàn máa fowó lẹ̀ báyẹn ni. Tọmọ wọ́n á dẹ̀ ti ṣọ́ ọmọ yẹn. Tọmọ bá ti mú, ó lè jẹ́ díẹ̀ lásán ló máa dì, wọ́n kàn máa mú ni. Ó lè jẹ́ iṣu ló máa dì, wọ́n máa mú ni. Ó lè di pẹ́pẹ́yẹ, ó lè di anything, ó lè di anything. Àwa nìyẹn.
Ìbàdàn náà gbórí lọ o, alájà má jà ta síra wa o. Wọ́n gbé orí ọmọ Musa ti sọ ọ iṣẹ́ ọmọ Musa sọ o. Wọ́n gbé orí láti odidi Kwara, wọ́n transfer orí. Ẹ̀yin lẹ́rọ àbàdàn sábà jẹ́ sọ̀rọ̀ jẹ́ náà káwọn Ìbàdàn bá tún kó bòmí pa ààrẹ ó tún ti bẹ̀rẹ̀. Mo ṣe èyí ni ọmọ Musa ni o, àmọ́ wọ́n gbé orí yẹn gba Ọ̀yọ́ kọjá. Kí kúkú so tọrọ orí gba Ọ̀yọ́ transfer orí yẹn, Ọ̀yọ́ náà tiẹ̀ máa gbé gbà, Ọ̀yọ́ náà máa gbé gbà, mo lè bẹ́ẹ̀ tiẹ̀. Wọ́n gbé orí yẹn gbọ̀yọ́ kọjá torí ìgbà tó bá ti di pé wọ́n ti jù sínú báàgì wọn ní rí. Ah, mi ì fẹ́ lọ púpọ̀ mọ́. Ẹ ṣí jáde, ẹ̀yin èèyàn mi.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.